A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá mi, bàbá mi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Alógúnmáṣíkà, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí káàkiri àgbáláyé. Ètò yìí, ètò tí ẹ máa pín ni, torí pé àwọn àṣírí kan wà tí mo fẹ́ gbé síta báyìí. Ẹ jọ̀ọ́, ẹ máa pín. Ẹ̀yin tí ẹ jábí amọ, ẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pín fídíò yìí. Ẹ̀yin tẹ́ mọ̀ pé léyàn ní Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ sí ní pín fídíò yìí. Ẹ̀yin tí ẹ máa ń ṣàánú, ẹ bẹ̀rẹ̀ sí ní pín fídíò yìí. Ẹ̀yin tẹ́ jọ́mọ Yorùbá tí ẹ tí kókó ti expire, ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn Ọlọ́run, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pín fídíò yìí, torí wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kò sẹ́ni tí ó lè fall victim ẹ̀. Ọ̀nà tó ń lò láti fi jí àwọn èèyàn gbé nísìnyí, òun ni mo fẹ́ sọ fún yín yìí, tí àwọn àṣírí wọn kọ̀ọ̀kan tí ń tú. Nǹkan méjì mo fẹ́ sọ: ọ̀nà tó fi ń jí àwọn èèyàn gbé àti nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ajínigbé náà ni. Alákọ̀ọ́kọ́, system táwọn kidnapper yẹn ń lò sí ọ̀n lo old ways tí wọ́n ń lò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi bẹ́ẹ̀ lò mọ́. Kẹ̀rí pé tẹ́lẹ̀ wọ́n á lọ káyàn mọ́ inú ilé. Wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí ń gbáradì nísìnyí, tó já sí pé tó bá wá káwọn èèyàn mọ́lé, kí wọ́n tó lọ, wọ́n á ti ráwọn èèyàn tó máa tẹ̀lé wọn, tó máa bẹ̀rẹ̀ sí ní bá wọn exchange ọwọ́ jà, tó máa di bọ́wọ́ pálábà wọn máa ségi. Gẹ́gẹ́ bá ṣe ń sọ pé àwa ọmọ Yorùbá, tá a bá gbáradì, tá a bá ṣe tán, kò ní sí kankan tó ń jẹ́ kidnapping mọ́lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kọ́lọ́n kó ṣàánú àwọn tó jó lórí wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ló kó wa sí gbogbo yọ́yọ́ ta wà yìí. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, ògo Ọlọ́run á jẹ́ kí àtúnṣe wà nílẹ̀ Yorùbá. Ibi tí mò ń gbọ́rọ̀ lọ, màá fi ọ̀rọ̀ ẹnìkan fi ṣe example fún yín. Eléyìí tí mo fẹ́ sọ kò kí ṣàròsọ o, torí mo mọ̀ pé àwọn kan wà wá ní àròsọ ní kíníkan kíníkan igbá kan ní. Eléyìí, true life story ni mo fẹ́ fi ṣe, ni mo fẹ́ ṣàlàyé fún yín yìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé léyìn, kò sẹ́ni tí ó lè fall victim nǹkan tí mo fẹ́ sọ yìí. Kò sẹ́ni tí ó lè pé ìwọ kan wà tó lè fall victim ọ̀rọ̀ yìí. Irọ́ ni. Tó bá dẹ̀ dàbí irọ́, ẹ wá nǹkan fìdílé, tàbí kẹ fìdílé nǹkan, tàbí kẹ ra gúgúrú sẹ́gbẹ̀ẹ́, tàbí kí ẹ po kọfí tàbí anything, torí ọ̀rọ̀ yìí kọ̀rọ̀ tó jẹ́ kó silẹ̀ síyàn lára ni. Kò kí ń ṣọ̀rọ̀ tó jẹ́ kéèyàn kan gbọ́ kó gbé tí kúrò. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ yìí, mi ìfẹ́ jẹ́ kí information yìí kọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ máa bá mi pín, ẹ máa share ẹ, ẹ máa share ẹ, kẹ máa comment, kẹ máa kọ oríṣiríṣi. Ẹni tọ́lọ́ bá bùkún fún yín, fún yín, kó máa bá wa lẹ super sticker, it's fine. Ibi tí mò ń mú ọ̀rọ̀ lọ, ọ̀nà táwọn ajínigbé yìí ń lò nísìnyí, wọ́n máa lọ sí party. Màá fún ilé example méjì kí n tó wá sọ̀rọ̀ kejì. Wọ́n máa lọ party, wọ́n á fojú wo mọ́tò tó jẹ́ mọ́tò ńlá tọ́mọ̀ pé léyìí ó jẹun kánú, pàápàá jùlọ àwọn tó máa ń dé lá, ẹ̀yin tẹ́ máa ń dé láti ìlú òyìnbó, tẹ́ máa ń lo mọ́tò bọ̀gìnì bọ̀gìnì bọ̀gìnì, ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí jù. Good. Wọ́n máa lọ sí bóyá party ní o, bóyá church ní o, bóyá mọ́ṣáláṣí ní o, bóyá gathering kan ní o. Wọ́n á lọ síbẹ̀, wọ́n á fojú wo mọ́tò tó jẹ́ mọ́tò olówó ńlá, latest car. Tó bá ti wá rí latest car yẹn, kí ló máa ṣe? Wọ́n máa wá kọ nọ́mbà plate number latest car yẹn sílẹ̀. Tó bá ti wá kọ plate number latest car yẹn, wọ́n á wá wá ẹni tó gbọ́ Yorùbá dáadáa ní òun la fi ń sọ fún yín wípé àwọn ọmọ àlè wọ́n ti dàpọ̀ mọ́ àwa ọmọ ọkọ. Àwọn Fúlàní kan wà nísìn, wọ́n á máa pòwe fún yín. Wọ́n á pòwe tẹ́ pé ọmọ Yorùbá mi kò lè má gbọ́ yìí, Fúlàní sí. Wọ́n á wá múru ẹni bẹ́ẹ̀, wọ́n á ní kó gba plate number mọ́tò yìí, òun ló máa fún. Wọ́n á ti hang around, wọ́n á wá ní kó lọ ẹ̀, bóyá wọ́n ṣe party níbi wedding ceremony, bóyá ìkómọ ni, bóyá ẹni tó bá ṣàjẹ́ party olówó ńlá Tàbí àwọn ẹni tó wá láti ìlú òyìnbó tó wá ṣe party ní Nàìjíríà, wọ́n á wá mú plate, wọ́n á wá mú nọ́mbà yẹn, wọ́n á lọ fún MC, wọ́n á ní kó announce ẹ̀ pé wọ́n ń disturb mọ́tò kan lẹ́yìn, pé mọ́tò kan fẹ́ jáde, pé ibi tó dẹ̀ park sí pọ́ ní láti move mọ́tò wọn. Àwọn tí ò bá ní driver ló máa ń sábà fall victim yìí jù, ṣùgbọ́n àwọn tó bá ní driver kì í fi bẹ́ẹ̀ fall victim. Now, tí ẹni tó ní mọ́tò gangan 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 tó bá ti wá bọ́tà, tó bá ti ń bọ́tà bọ̀, bó bá ṣe déèdì mọ́tò báyìí, àwọn tó máa gbébọn dání, tó máa nàbọn sí lórí ti wà ń bẹ̀. Wọ́n á wá gbébọn sí lórí bóyá wọlé, wọ́n á ní kó wọnú mọ́tò yẹn, ẹ̀wọ̀n á dẹ̀ ní kó drive off. Wọ́n ti jí gbé nìyẹn. Wọ́n ti jí gbé live and direct. Wọ́n ti jí gbé nìyẹn. Kò sí má jẹ́ kí wọ́n gbọ́ bẹ́ẹ̀. Á wá di pé tó bá jẹ́ wọn àtìyàwó ẹ̀ ní wọ́n jọ lọ party yẹn, wọ́n wá pè ìyàwó ẹ̀ lò, wọ́n ti jẹ́ ọkọ̀ ẹgbẹ́ o, kíníkan kíníkan. À ń sọ̀rọ̀ yìí láti máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn wa ni. Kò ṣe pé a kò gbérú ọ̀rọ̀ yìí wá pé káwọn èèyàn kò gbọ́ for hearing sake. No, a gbé ọ̀rọ̀ yìí wá fún ẹ̀yin èèyàn wa láti fi ṣàríkọ́gbọ́n ni. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ọ̀nà kejì míì tí wọ́n tún máa ń lò, ẹni tó gbọ́, kódà obìnrin bá wọn ṣiṣẹ́, òun lẹ́fí máa ń rí tó yẹ pé tó bá mú àwọn kidnapper míì tó máa dárúkọ pé ọmọ Yorùbá wà láàrin àwọn. Kò kí ṣe Yorùbá, kò kí ṣe Yorùbá. Àwọn ọmọ Fúlàní Ìlọrin ni wọ́n máa ń sábà jẹ́, tó ti gbọ́, tó yẹ kó ti gbọ́ Yorùbá, ayé wọn ti ta. Wọ́n máa mú obìnrin tó wà láàrin wọn, bóyá bí ìyá àgbàlagbà tàbí kọ́ mú bàbá àgbàlagbà, ó kọ́ máa ti lọ síbi tí wọ́n bá ti ń kọ́ṣẹ́. Tó bá rí pé ẹ, for example sí, for example, bóyá ẹni yẹn ń ṣiṣẹ́ ọwọ́ tí wọ́n dẹ̀ mọ̀ pé ó kárì, ó lówó lọ́wọ́, wọ́n wá rán èèyàn wọn kan lọ́bẹ̀ kó lọ bá kóun fẹ́ kọ́ṣẹ́. Kẹjẹ́ kí n fi eléyìí tí ó tiẹ̀ ṣẹlẹ̀ sí woman kan fi ṣe example fún yín. Ẹ̀ woman yẹn ní, woman yẹn wá bá òun pé kó jọ kó òun fẹ́ kọ́ kíní tóun ṣe yìí. Ẹ̀ woman yẹn máa ń ṣe bíi meat pie, sausage, nǹkan kan, but ọkọ woman yẹn kárì. So woman yẹn kàn fi kíní yẹn fi pa owó dà. Ó níbi shop tó pọ̀ tí máa ń ṣe donut, nǹkan kan. Woman yẹn wá lọ bá woman yẹn pé à woman tí ó wá lọ bá woman tó ní shop pé òun fẹ́ kọ́ bó ṣe ń ṣe donut, meat pie, nǹkan kan. Ẹ dẹ̀ mọ̀, àgbàlagbà ní woman yẹn, tó yẹ lè jẹ́ pé anybody tó bá fẹ́ gbà, ó gbọ́dọ̀ mọ̀ dáadáa, tàbí anybody tó bá fẹ́ bẹ́ẹ̀ gbélé, kódà kéèyàn wá kó sọ pé òun fẹ́ sùn ilé ẹ̀jíjọ́ kejì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ti bá family ẹ̀ kan sọ̀rọ̀. Kọ́lọ́run ló ṣọ́yàn lóòótọ́ o, ṣùgbọ́n títí woman ìmú kà sí àfọwọ́fà òkè jẹ́ ìṣàlàyé ẹ̀ fún yín. Ìgbà tí woman yẹn lọ bá, òun ti wò pé àgbàlagbà ni wọ́n tó fẹ́ wá kọ́ṣẹ́ yìí, òun ò lè máa sọ pé ẹ mú guarantor wá, ẹ mú kinní kan wá, ibo lẹ̀ ń gbé, kinní kan kinní kan. Woman yẹn ò béèrè, woman yẹn ò béèrè ibi tí ẹni tó fẹ́ wá kọ́ṣẹ́ yẹn ti wá. Ó wá di pé ó bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀. Adéníyì Adésànyà máa bí ẹkú iṣẹ́ takuntakun, ó máa ju ẹ̀ ṣe láṣẹ ìgbìmọ̀. Àmín. Yorùbá nation, no turning back, no going back. Bẹ́ẹ̀ ni, bàbá mi Adéníyì Adésànyà, mo kí yín. So bí mo ṣe ń sọ lọ, wọ́n máa ti wò pé àgbàlagbà lẹni tó wá kọ́ṣẹ́ yìí. Kí ẹni tó ní ṣọ́ọ̀bù tó dé, woman yẹn á ti dé láàárọ̀ kùtùkùtù, débi wípé woman yẹn kò tiẹ̀ bother láti béèrè phone number ẹ̀, láti béèrè àdírẹ́sì ibi tó ń gbé, tó dẹ̀ wrong. But òun wò pé Yorùbá sí Yorùbá láwọn, pé ẹ mọ̀, ó ti wá di pé ìgbà tó wá di pé ó ti wà pẹ̀lú ẹ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta tí ń súnmọ́, woman yẹn wá fẹ́ lọ sí graduation ní school àwọn ọmọ ẹ̀. Ó ní à kẹjẹ́ kí n tẹ̀lé yín lọ máa ẹ mọ̀. Woman yẹn dẹ̀ wò pé kò sí kankan bẹ̀, kí àwọn jọ lọ fi cash schools kò kọ́ dẹ̀ jọ lọ sí graduation ọmọ. Woman yẹn jókòó báyìí, woman tó mú dání wá jókòó. Woman yẹn ní ọmọ bíi abi mẹ́ta ní school yẹn. Ìgbà tó dẹ̀ pé àwọn ọmọ pé kọ́ wá ṣe, pé káwọn ọmọ wá ya fọ́tò pẹ̀lú àwọn parent kọ̀ọ̀kan, Woman ẹ kò gbọmọ ẹ ló wá ní pé ẹ jẹ́ máa ń di eléyìí mú. Ibi tí woman yẹn ti wọṣẹ́ nìyẹn o. Ẹ jẹ́ bá yín di eléyìí mú, kẹ́ lọ ya fọ́tò pẹ̀lú àwọn class tẹ́ fẹ́ yà pẹ̀lú. Ìgbà tí woman yẹn ṣe gbọ́mọ fún báyìí tó tọ́, ẹ mọ̀ kò rò ó pé nǹkan kan lè ṣẹlẹ̀. Ọmọ ẹ̀ méjì wà lọ́wọ́ woman yẹn, ó dẹ̀ ló lọ ya fọ́tò. Ìgbà tó máa dé, ìyá bá ní kó rọra máa róhùn, ìyá ti gbọ́mọ sá lọ. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò fojú rí ìyá yẹn. Ẹ jẹ́ kí n wo fídíò yẹn tí bá lè rí play fún yín. Mi ì tí sọ̀rọ̀ tán o, kó tún sì ní ìkan tó tiẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí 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 tí mo máa gbé sétí gbọ́ yín. Ṣóun kì í ṣá.
Tọ́ kọ́lọ́wọ́n bá kó mà tún ṣàánú kó wá wa. Ìròyìn eléyìí ó mọ̀ tún kẹnu, ó kẹta, ó kàárù.
Ó dà kó wù mí.
Ọlọ́run ó ṣàánú gbogbo àwọn abiyamọ. Àṣìgbà òwe ni o pé ọmọ ẹni kú ó sànjọ ọmọ ẹni nù lọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ọmọ tèmi àti yín kò ní kú débi tí ó rùn láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ wa bomi ọgbọ́n mu nínú ìròyìn eléyìí. Wọ́n ní arábìnrin kan òun náà mọ̀ ní ọmọ rẹ̀ tó ọmọ oṣù 2 ló mọ̀ ti dàwátì báyìí, látàrí pé kíni wọ́n ní ó gbé ọmọ fún ẹni tí ò mọ̀. Báyìí náà nìròyìn eléyìí ṣe lọ. Wọ́n ní ní ọbí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ni arábìnrin yìí ló wá bá ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ó mọ̀ wá bá níbi tó ti ń tàjà rẹ̀ ní pé, "Àǹtí, mo fẹ́ kẹ́ ẹ kọ́ mi bí ẹ ṣe ń ṣe puff-puff yìí." Wọ́n ní ní arábìnrin yìí bá wò pé, "Àgbàlagbà tẹ́fẹ́ fa àgbàrá kọ́ṣẹ́ òkè, kó sí wàhálà, ẹ lè máa wá, iye báyìí ni màá gbà." Wọ́n ní ṣùgbọ́n arábìnrin yìí ò béèrè lọ́wọ́ ẹni yìí pé níbo lẹ ti ń wá o, àbí ta ni ó ṣònídùúró yín, nígbà tó jẹ́ wípé àgbàlagbà fúnra rẹ̀ ló múra rẹ̀ wá kọ́ṣẹ́. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀, ló bá lọ síbi patí sùkúù àwọn ọmọ rẹ̀, eléyìí tó jẹ́ àgbàlagbà ọmọ, eléyìí tí wọ́n máa ń ṣe ní gbogbo òpin táàmù sí end of the year session. Ó ní ní ó bá sọ pé, "Ẹ jẹ́ ń tẹ̀lé yín lọ, kájọ ṣeré lọ." Ló máa kó sí wàhálà, ẹ jẹ́ àjọ lọ. Wọ́n ní ní àwọn méjèèjì bá jọ lọ o. Nígbà tí wọ́n wá rí i pé wọ́n pe ọmọ rẹ̀ níwájú pé, "À, Mrs Lágbájá, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá bọ́mọ yín ya fọ́tò." Ọmọ aṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ rẹ̀ bí ọ̀sẹ̀ 2 tí ò mọ́lé tí ò mọ̀nà rẹ̀ ló bá ní, "À, ṣé ẹ tí wàá fẹ́ gbé baby lọ ni? Ẹ gbé baby wá kẹ́ ẹ lọ ya fọ́tò, kẹ́ ẹ dẹ̀ máa padà bọ̀." Ló bá mú ọmọ rẹ̀ ọmọ oṣù 2, ló bá mọ̀ gbé fún arábìnrin yìí. Àti ọmọ àti arábìnrin yìí, ààrẹ nìkan kan mọ́ o. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ ìwádìí, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Ẹ dákun, kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ nípa arábìnrin yìí?" Ló bá sọ gbogbo ọ̀rọ̀ lórí òun ò mọ̀ kankan pa rẹ̀. Kí ni orúkọ rẹ̀ gan? Ló bá ní àsìsá sìsá lájọ ń pera wa. Ó dà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ nǹkan? Ló bá ní àkì í pẹ́ débi iṣẹ́. Láti ọdún tó ti bẹ̀rẹ̀, láti bí ọ̀sẹ̀ 2 tó ti bẹ̀rẹ̀ lọ́dún, òun kò kí ń pẹ́ débi iṣẹ́, ó máa ń tètè dé, òun ò lẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ó dà, àdúgbò wo gan ló sọ fún yín pé òun ti wá, ká lè mọ ibi tá a ti ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ yìí? Wọ́n ní arábìnrin yìí ló bá fi gbèsà pé òun ò mọ àdúgbò tó ṣe é rí pé Ọlọ́run nìkan ló lè bá wa ṣọmọ yìí ní rírí. Ẹ̀jẹ̀ ààbò omi ọgbọ́n mu nínú ọ̀rọ̀ yìí. Ó tún kà ń kó mọ́ròyìn yìí níbi tá a ti rí arábìnrin kan tó kó ọmọ rẹ̀ mẹ́ta sínú márúwá tí wọ́n ń rìnrìn àjò. Wọ́n ní ló bá ti gbé méjì lẹ́sẹ̀, lẹ́ni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bá ní, "Àmàdám, ẹgbẹ́ ọmọ kan wá nínú àwọn ọmọ yìí kẹ́ ẹ jẹ́ bá yín gbé lẹ́sẹ̀. Ó lè ṣẹlẹ̀ sí mi, ó lè ṣẹlẹ̀ sí yín, ṣùgbọ́n láburú ayé ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wèé àtẹ̀yìn." Wọ́n ní ló bá gbé ọmọ kẹta fún ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé kó bóun gbé ọmọ òun lẹ́sẹ̀ wò. Nígbà tí ó fi gbé ọmọ lẹ́sẹ̀, àti ọmọ àtẹni tó gbé ọmọ lẹ́sẹ̀ lọ́ bá pòórá. Kó lóun bá mi Èdùmàrè ó ṣàánú wa ni. Ó pé ayé la wà, ẹ jẹ́ káwa abiyamọ, ẹ jẹ́ á kíyèsára o. Abẹ́ ìpè ìròyìn eléyìí ó mọ̀ tún kẹnu, ó kẹtàn, ó kàárù. Ẹ jẹ́ á fọ̀n ká kí àwọn èèyàn kan lè bu omi ọgbọ́n. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ, ọmọ yín ò ní sọnù. Lákòókò ọlùdé yìí, ẹ jẹ́ á gba ìkíyèsára pẹ̀lú àwọn ọmọ wa.
Ṣe rí pé kélé yóò kì í ṣe àròsọ? Ẹ rí pé eléyìí, nǹkan tó jẹ́ kí gbogbo ayé gbọ́ ni. Ẹ wo ọ̀nà tí wọ́n lò. Ṣé wọ́n torí ibikíbi tá a bá ń lọ nísìnyí, ẹ jẹ́ ká máa dira. A ti sọ fún àwọn èèyàn wa, ẹ lọ dira. Àwọn nǹkan òfúra, nǹkan ọ̀wọ̀, nǹkan oríṣiríṣi tẹ mọ̀ pé ẹ nígbàgbọ́ náà, ẹ tẹ́ lè fi dáàbò bo ara yín. Issue kan náà tún lọ lọ́wọ́ báyìí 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 báyìí. Àwọn Boko Haram, àwọn repentant Boko Haram, wọ́n protest. Mi ìgbọ́rú ẹ̀rí níjọ́ tí mo ti délé ayé. Àwọn repentant Boko Haram tó jẹ́ ajínigbé, tó jẹ́ àfẹ̀míṣòfò, mi ìgbọ́rú ẹ̀rí níjọ́ tí mo ti délé ayé. Wọ́n protest pé ìjọba pé salary àwọn nìkan níjọba ń san, ìjọba ò san allowance àwọn, àfi bí èdì. Kẹwàá dúró thousands of repentant Boko Haram tí Buhari tó fi sílẹ̀ pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Bàbá tiwa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dẹ̀ wà níbi tí wọ́n wà. Ẹ rí, oh my goodness, afẹ̀míṣòfò agbébọn, wọ́n protest pé ìjọba ò san allowance àwọn. Wọ́n ń gba salary, wọ́n ní wọ́n ń gba salary 100,000 every month, wọ́n dẹ̀ ń gba allowance 30,000, that is 130,000 tó ń gbà in month, láì fà láì wù. Wọ́n dẹ̀ ní wọ́n á jẹun àárọ̀, wọ́n á jẹ tọ̀sán, wọ́n á jẹ talẹ́, wọ́n á túṣu ọmọ fún wọn. Gbogbo fàájì tó bá fẹ́ ṣe, ó wà níbi tí wọ́n wà yìí. Bóyá wọ́n fẹ́ mu drug ni o, kò fẹ́ mu ọtí ni o, wọ́n fẹ́ mu oríṣiríṣi ni o, gbogbo ẹ̀ ló wà in abundance. Bóyá wọ́n fẹ́ bá obìnrin sùn ni o, ó wà available. Ìyẹn kò jẹ́ salary and allowance. Wọ́n rí salary gbà, allowance ni wọ́n rí gbà ni wọ́n jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n jáde, wọ́n protest. Ìjọba Nàìjíríà tó ń fi army ṣọ́ wọn. Ní ìgbọ́rú ẹ̀rí ilé ayé mi. Àwọn afẹ̀míṣòfò wọ́n dìde, wọ́n protest. Nàìjíríà, àwọn agbébọn tó jẹ́ pàwọn ló ń pa Nigerian Army nípakúpa, ìjọba tún gbé mọ́tò army bí abi mẹ́ta sí mẹ́rin, wọ́n gbé síbẹ̀ kó máa guide protest tó ń ṣe, káwọn aráàlú kó má bàa kọlù. Omi kanlẹ̀, bó ṣe mí kanlẹ̀ yẹn, bẹ́ẹ̀ lèmi náà ṣe mí kanlẹ̀. Mo wò pé àá, kí la ti pe léyìí? Ta làwọn aráàlú ò bá ya lù tí ó bá ṣàwọn ẹni tó ń fojojú méjèèjì ṣiṣẹ́, tó ń sìn ìjọba, kò rí pension gbà o. Ẹni tó tiẹ̀ tí ó tiẹ̀ ti ṣiṣẹ́ lọ́wọ́, ká má sọ̀rọ̀ àwọn tí wọ́n retire, àwọn tó sì wà lójú iṣẹ́ tó ń fojojú méjèèjì ṣiṣẹ́, ìjọba ò máa fún wọn kò máa fáwọn kan ní wọ́n salary yìí. Ṣùgbọ́n àwọn agbébọn yìí, wọ́n ń gba salary, wọ́n ń gba allowance, wọ́n á jẹ tàárọ̀, wọ́n á jẹ tọ̀sán, wọ́n á jẹ talẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ ni wọ́n fún wọn. Is it that ó níṣẹ́ kan tí àwọn yẹn ń ṣe fún ìjọba tó wúlò fún ìjọba ju iṣẹ́ táwọn tó ń ṣe bí medical doctor ṣe lọ? Kẹ́ wo ọmọ ọ̀tọ̀tọ̀ fẹ̀mí ẹ̀ ṣòfò lẹ́nujọ́ mẹ́ta yìí, tó ń complain lórí lift tí wọ́n ní pé lift yẹn kọ́nà, àwọn doctor ti ń complain ẹ̀ for the past 5 years. Wọ́n àwọn doctor ti ń complain lift yẹn for the past 5 years. Ìṣe ló ń sọ fáwọn doctor yẹn pé tí wọ́n bá gbẹ́nu wọn dákẹ́, pé wọ́n máa gba license wọn tí wọ́n fi tó fi operate as doctor. Ẹ̀ máa wọ́n yẹn bá ń panu wọn mọ́ kọ́ má bàa gba license wọn tí wọ́n fi lọ fẹ̀mí ọmọ ọlọ́mọ ṣòfò. Wọn ò rí lift yẹn ṣe, but àwọn bandit, ìlú tẹ́ bá ti rí tó bá ti ń protect bandit, ìlú yẹn ò kì í tò, ó máa ń pín gbẹ̀yìn ni. Àwọn western world tó colonize wa, wọn kì í fẹ́ gbọ́ sétí pé terrorist, but àwa àbọ̀ wọn, Nàìjíríà àbọ̀ terrorist, ọ̀n dáríjì terrorist. Ìlú ṣé ìwà tó wà nínú terrorist tó fi ń terrorize, ìwà tó wà nínú ẹ̀ yẹn, ẹ sọ fún mi, ṣé nígbà tó sọ pé òun repent yẹn, ṣé wà yẹn kúrò lórí ẹ̀? Ṣó kúrò lọ́kàn ẹ̀? Ṣó kúrò ní ọpọlọ ẹ̀? Ṣé bó ṣe ń fọ̀bẹ dú àwọn èèyàn, ṣó kúrò lọ́kàn ẹ̀? Bó ṣe bí wọ́n ṣe máa múyàn tó máa gbébọn sí lórí, tó máa fìbọn fọ́ orí ẹ̀, ṣó kúrò nínú ìwà terrorist? Ṣó kúrò nínú ìwà àwọn agbébọn yìí ni? Àwọn ìbéèrè kan wà tá a máa bẹ̀rẹ̀ sí níbi ìjọba nísìn tí a dẹ̀ máa nífẹ̀ẹ́ sí kọ́ fún wa lésì. Ṣé àwọn yẹn, ṣé wọ́n ṣó ní ṣíṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, ṣíṣẹ́ yẹn gangan níjọba fẹ́ jẹ́ kí gbogbo ìlú máa ṣe, kí gbogbo ìlú lè máa jàǹfààní ni? Torí kò yé wa. Àwa tá à ń ṣe Yorùbá Nation, tá à ń ṣe ní ìrọwọ́ ìrọsẹ̀, àwa ṣe protest kẹ́ màá ní kọ́ máa yìnbọn pa àwọn èèyàn wa, máa ní tọ́lẹ̀ yìnbọn pa àwọn tí wọ́n tún gbòkú wọn lẹ̀. Bàbá wa Chief Sunday Adéníyì Kádéyẹmọ Ìgbòho Òòṣà, tí wọ́n fẹ́ díṣẹ́ àwọn agbénipa ẹ̀, tí wọ́n dìde tọwọ́ ṣòkòtò ìjà pẹ̀lú wọn. Èmi rò pé ńṣe ló jẹ́ kí ìjọba kó fún wọn lẹ́bùrà bàtà, Kíjọba fún wọn backup, ṣùgbọ́n ìjọba Nàìjíríà ò fún wọn backup o. Wọ́n tún fẹ́ pa wọ́n pé wọ́n ṣe ń díṣẹ́ àwọn ọmọ àwọn lọ́wọ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn fún àwa tí a bá mọ ìtumọ̀ ẹ̀. Má dí àwọn ọmọ wa lọ́wọ́ iṣẹ́ tó ń ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé bí iṣẹ́ yẹn lè fẹ́ jẹ́ kí gbogbo èèyàn máa ṣe, ẹ sọ officially ká mọ̀, kí gbogbo àwọn èèyàn lọ máa train, kí wọ́n lọ kọ́ bọ́ ṣe ń yìnbọn, kọ́ lọ kọ́ bọ́ ṣe ń dúyàn, kọ́ lọ kọ́ bọ́ ṣe ń àbí báwo. Ọmọlúàbí làwa, àmọ́ gbogbo nǹkan yẹn ṣe, ṣùgbọ́n ìwà tí ẹ̀ ń reaction yín lórí àwọn bandit nísìnyí, ó ń jẹ́ ká mọ̀ pé àwọn ní first class citizen nílùú tó lọ́ba, tó níjòyè. Even táwọn agbénipa ìtọ́ba náà wọ́n repent, captivity ló yẹ kó wà, kò jẹ́ kó sí láàrin ìlú, torí mentality wọn kò kúrò lórí wọn, because wọ́n ti brainwash wọn. Tí ó bá ṣe pé wọ́n brainwash wọn, tí ó bá ṣe pọ́kàn wọn balẹ̀, wọ́n tún block gbogbo ọ̀nà wọn in the name of protest. Kàkà kí ìjọba lọ tú wọn ká, ìjọba tún fún wọn ní sójà tó guide wọn ni. Tó bá dàbí wọn máa pray ẹ̀ fún yín lórí show sister mi yìí. Ẹ̀yin náà wo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kò make sense. Ìjọba fúnra wọn, wọn ò fẹ́ jẹ́ kí ìlú tò, torí ìjọba tó bá fẹ́ jẹ́ kí ìlú tò kì í hùwà bẹ́ẹ̀ yẹn. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, afọlọ́ọ̀bẹ̀yìn, ẹ̀yẹ má jẹ́ kí ìjọba ìjẹ́ ìjọba Fúlàní. Yorùbá ní èmi rò kò jẹ́ kẹ́ kó àwọn ọmọ yín mọ́ra ni o. Máa play ẹ̀ fún wa nísìnyí.
Wọ́n ti gbọ́mọ̀ sójà àwọn òbí ẹ̀.
Òkè máa gbọ́ o.
Sójà àwa mi tún dúró tì wọ́n láti safeguard wọn. Wọ́n ń protest, àwa mi ń protect wọn.
Jẹ́
Àwọn Boko Haram ti ń protest o. Ẹ wá gbé lọ́wọ́ mi, kí wọ́n ń protest fún? Wọ́n níjọba jẹ àwọn lówó.
Jẹ́ ń gbọ́ sọkúsọ.
Ìjọba jẹ wọ́n ní allowances wọn.
Ìjọba jẹ.
Wọ́n ní ìjọba pay our money o, no pay our money, we go yá wọ gbóró. Everything máa scatter. Wọ́n ní everything máa fọ́ lójú. Bóyá gẹ̀rẹ́ kẹ́kọ̀ọ́ kí wọ́n kọ́ gbé yín débẹ̀ lọ́wọ́ kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ká tó analyse ẹ̀ kí tó bẹ̀rẹ̀ àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ yín, kẹ́yìn náà tó bá wà bí mí ní question ní comment section, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ yìí ó ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó wà ní sense tó dájú. Wàláì, ọ̀rọ̀ yìí ó ẹni máa bá wa dọ̀rọ̀ yìí ó a ní sense tó. Ìlú tẹ́bí ti ń pa àwọn èèyàn, àwọn Boko Haram tí wọ́n ti pààyàn, wọ́n ti bá àwọn èèyàn sùn ní tipátipá, wọ́n ti boko jẹ́, wọ́n ti pa àwọn soldiers, wọ́n ti pa civilians, wọ́n ti bọ́ ọkọ sùn lójú ìyàwó, wọ́n ti bá ìyàwó sùn lójú ọkọ, wọ́n ti bọ́ ọmọ sójà àwọn òbí ẹ̀, wọ́n ti sọ àwọn ọmọdé láì ní ìyàwó, láì ní bàbá.
Ṣọ́parọ́.
Wọ́n wá protest wípé ó ti jọba san fún àwọn ìjọba ò san mọ́ allowances àwọn. Ó ga ò, sójà Nàìjíríà tí wọ́n á dúró tí wọ́n á ń ṣọ́ wọn. A dẹ̀ protest fún Yorùbá Nation. Àwọn tí wa bàbá wa lẹ̀ Yorùbá nígbà máa yìn wá bọ̀. Ẹ pa wọ́n dànù. Sunday Igboho ló ń sọ̀rọ̀ fún Yorùbá Nation, ó yẹ ẹ pa. Àbí?
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ìjà ẹ̀sìn lókùn tí wọ́n ń jà lórí íńtánẹ́ẹ̀tì nísìnyí o, wọn ò lè mọ bó ṣe lọ. Eléyìí àná ló ṣẹlẹ̀, àárọ̀ ìbò wá fún ó ní fẹ́rẹ́ ń jógí, ìrọ̀lẹ́ àná ló ṣẹlẹ̀, mo wá fún fẹ́rẹ́ ń jógí láàárọ̀ yìí. Ó yẹ ẹgbẹ́ kọ́kọ́kọ́ sọ̀rọ̀ nípa tó wà náà aláìsí.
Ẹ̀yin náà ẹ wò nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn tó ti fẹ̀mí èèyàn ṣòfò, tí wọ́n ti sọ fọ́kọ kó máa fàtẹ́gùn bí wọ́n ṣe ń báyàwó ẹ̀sùn, tó ti sọ fún bàbá kó máa fàtẹ́gùn bó ṣe ń bọ́mọ ẹ̀sùn lójú ẹ̀, tí wọ́n ti sọ fún yàwó kó máa fàtẹ́gùn bí wọ́n ṣe ń ti okó bọ ọkọ ẹ̀ ní fùrọ̀ níṣojú ẹ̀, wọ́n wá láwọn protest kọ́ láwọn fún wọn ní amnesty. Wọ́n tún threaten ìjọba táwọn ò bá rí allowance 100,000 ní salary wọn, 30,000 ní allowance wọn, that is 130,000. Wọ́n ní lẹ́yìn tó bá jẹun, tó bá jẹ gbogbo ẹ̀, tó jẹ tàárọ̀ tọ̀sán, ìjọba ló fún wọn ní foodstuff, ló ń bọ́ wọn, ló ìjọba tún ṣe marriage fún wọn, ìjọba tún ṣègbéyàwó fún wọn tó bá fẹ́ tọba, tó bá fẹ́ bímọ. Gbogbo adẹ̀lá mọ̀ pé ọmọ tí àyà bá bí, àyà ló máa ń jọ.
Ọmọ ẹkùn, ẹkùn ló máa ń jọ. Ọmọ tí àṣà bá bí, àṣà ló máa ń jọ. Kí ló ń bí kalẹ̀ yẹn? Wọ́n ń bí agbésùmọ̀mí kalẹ̀, wọ́n ń bí agbénipa kalẹ̀, wọ́n ń bí agbébọn kalẹ̀. Nigerian government dẹ̀ lajú, wọ́n ń wò wọ́n. Wọ́n tún wá ń tẹ́tí ìjọba pé tíjọba ọba fún àwọn ní allowance àwọn 30,000, kí owó àwọn pé 130, àwọn máa yá wọ̀lú, àwọn máa ṣe bó ṣe wọn, àwọn máa bà nǹkan jẹ́, àwọn máa dà nǹkan rú. Ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tó fi ń dàlú yẹn, ó sì wà pẹ̀lú wọn. Àbí ṣẹ́ni tó yàrá yìí sọ fún yín pé captivity ló yẹ kó wà, correctional center ló yẹ kó lo ìgbé tó kù gbèsè ayé wọn sí, so that government will be able to caution them, government will be able to control their life tó bá fẹ́ pa wọ́n dànù. Torí ní gbogbo àwọn western world, wọ́n máa ń pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀sùn tó le jù láyé yìí ni ẹ̀sùn yẹn. Kò dẹ̀ sí ìlú tí wọ́n ti máa àpò terrorist tó máa ń tò. Nàìjíríà táwa wà yìí, ẹ̀yin náà, ẹ̀wù kan tó ń ṣẹlẹ̀. Ẹ lọ sí Kòtónú bẹ́ẹ̀, tó bá gbọ́ pé nìkan tẹ́, wọ́n á pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ghana bẹ́ẹ̀ yẹn, tó bá gbọ́ tẹ́, kí ẹ tó pe rọ́ọ̀rí, wọ́n máa finish ẹ̀ ní. Kẹ lọ sí Amẹ́ríkà, ẹ lọ sí àwọn other countries, wọ́n ń bá wọn ṣeré, torí mọ̀ pé àwọn fún ara wọn kì í ṣe alálàáfíà. Nísìnyí báyìí, ọ̀n rí pé everybody ti rí Fúlàní agenda, ọ̀n wá fẹ́ lọ straight mọ́, wọ́n wá gba bí ẹ̀sìn wọlé. Ṣe rí pé àwọn mùsùlùmí kan tọ́jà lákatakítí, wọ́n ti ń dọ́gbọ́n sásábẹ̀ Islam? Kẹgbọ́ àwọn ọ̀tọ̀ tó ń pa. Mo gbọ́ kan tí ààrẹ Laji Abbas tí wọ́n sọ lánàá. Mo gbọ́ program yẹn tán. Program yẹn, ìgbà tí wọ́n tún múná dé, tí ààrẹ tún ń pe ọmọ ọdún ọmọ wọn lọ tán náà, mo farabalẹ̀ wò, mo rí pé àwọn Fúlàní wọn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Nǹkan tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nǹkan tí wọ́n ń pariwo òun ni Laji Abbas lọ́sẹ̀ṣẹ̀ wá ń sọ yìí. Bàbá ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, bàbá, mo kí yín o. Bó tẹ̀ jẹ́ pé èmi àti yín lè ti jọ ní issue rí, I don't even, but mi ò pàjọ ní issue náà. Nǹkan tí mo kàn notice ni pé tá a bá share fídíò wa sínú group yín ní orí Facebook, ẹ máa ń remove ẹ̀, and that mi mọ̀ bóyá ẹ support Yorùbá Nation, but ṣé mọ̀ pé ẹ̀yin náà sọ̀rọ̀ kan lánàá, ààrẹ Laji Abbas, ẹni táwọn Fúlàní, táwọn mùsùlùmí alákatakítì tó bá mọ̀ pé táwọn Fúlàní bá bọ́ pa àwọn sì fẹ́ máa gbé ọwọ́ táwọn gbé nígbà yẹn, tó bá yẹ kó fẹ́ dáná ogun ní gbogbo ilẹ̀ Yorùbá ṣe tán. Ẹ̀yin náà tó wá jẹ́ kó yé wọn pé ìṣọ̀kan gbogbo àwọn ọmọ Yorùbá wà. Ó tọ́ ni, ìṣọ̀kan ọmọ Oòduà ní o. Ẹ àwọn ni mo mọ̀ pé gbogbo àwọn olórí wa nílẹ̀ Yorùbá náà, wọ́n mọ òtítọ́ tí ààrẹ Laji Abbas tó fi ń sọ ọ̀rọ̀ yẹn. Àáfàá ẹni tó pera ẹ̀ láàfáà Fúlàní tó sásá bí àáfàá tó ń pìtàn orí burúkú nípa ilẹ̀ Yorùbá, ẹ tó bá dàbí rọ́, ẹ lọ wo ìtàn tí ààrẹ Laji Abbas tí wọ́n sọ lánàá. Ó ní àáfàá kan tó ń ṣe program, tó ń parọ́ fún àwọn èèyàn, tó ń dorí ìtàn kodò. Mo dẹ̀ like ààrẹ Laji Abbas, wọ́n dìde, wọ́n ní láyé, nǹkan tó sọ, irọ́ ló ń pa. Ààrẹ Laji Abbas, wọ́n analyze lẹ́yọ kọ̀ọ̀kan, láwẹ́láwẹ́, láwẹ́láwẹ́, láwẹ́láwẹ́. Àáfàá yẹn threatening pé tó bá jẹ́ pé nǹkan tí a ṣe nígbà yẹn la tún fẹ́ gbómi ẹ̀ka náà ká fòkà nìṣó, ìyẹn túmọ̀ sí pé bí àwọn ṣe ń pa wá nígbà yẹn, àwọn tún máa continue ẹ̀. Lẹ́nu ẹni tó ń pera ẹ̀ láàfáà Yorùbá. Ìtàn táàrẹ Laji Abbas sọ lánàá, ó tún wá jẹ́ kí n tún wá ní extra ìfẹ́ fún ààrẹ Laji Abbas. Tó bá sọ fún ààrẹ Laji Abbas ní ṣé wọ́n rò pé àwọn ọmọ ogun kan tó ń lọ pé àwọn kan dákẹ́ pé kí nǹkan má bàjẹ́, ọ̀nà àwọn kan dákẹ́ ni. Ààrẹ Laji Abbas wá ń jẹ́ kó máa yé pé ogun òkó lẹ̀ Yorùbá rí, ogun òkó wa rí. Tí ààrẹ Laji Abbas gan kó àwọn orin ogun kan tí mo rí pé yes, Yorùbá ti ṣe tán, ogun òkó wa rí, ogun òkó wa rí. Ẹni bá ọkọ̀ àwọn yẹn tèmi gan fọ́. Ìyẹn mo fi wá mọ̀ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, they know the right thing, they know what is going on, but wọn fẹ́ come out.
Bóyá àwọn àgbààgbà yẹn wá fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ ready tán káwọn tó ṣe kí ni. Laji Abbas gan sọ pé àwọn Yorùbá náà ti ń dúró de wá àsìkò yìí ti pẹ́. Laji Abbas sọ̀rọ̀ gan-an, mo fọ́. Tó bá ní bàbá yẹn lè sọ̀rọ̀ bẹ́ẹ̀, máa jiyàn. Wọ́n sọ àwọn ìjìnlẹ̀ òtítọ́ kan tó ń jẹ́ káwọn alákatakítí mọ̀ pé tẹ́ bá ní ẹ fẹ́ gbé omi ogun kaná ègé nílẹ̀ Yorùbá, pé Yorùbá máa kọ́ wọn ní nǹkan tí wọ́n rí nílé ayé wọn, Yorùbá máa kọ́ wọn lọ́gbọ́n. Kínú mi dùn pé yes, ọmọ Yorùbá gidi ni bàbá yìí. Ẹ jọ, ẹ jẹ́ ká lọ dáàbò bo ara wa, ẹ jẹ́ ká lọ múra sílẹ̀. Anything can happen. Mi ò promote any terrorism àbí something, but mo ń sọ fact fún yín. Ẹ jẹ́ ká lọ múra sílẹ̀. Ogun wà, ogun ò sí, always guiding. Kọ́mọ Yorùbá ò kì í túra lẹ̀ o. Kí wọ́n mọ Yorùbá tó bá túra lẹ̀, kó pa ẹ́, gẹ́gẹ́ bí àṣà ọba Solomoni. Àáfàá kan tó chief imam kan tí ó gbéhùn dúró, tí àwọn Fúlàní ya ọbẹ̀ tí wọ́n tí ọ̀bẹ bọ̀ lọ́rùn tí ò wọlé, ṣé inú Kùránì ló wà? Odò àgbówà kókó lè gbé ọ̀dàlẹ̀ o. Ẹjọ́ bá mi pín show yìí kó lọ viral, tó wà very very important sí ìran Yorùbá.